With great history. Bọ́ ọmọ Ondo ń dóko.
Will you keep quiet?
Bàbá Palọ́jàlú ẹ̀ yóò bàbá. Okay, help me understand something here. Okay, is this a compliment or is it a complaint? Tó ẹ yé mi bí wé kẹ́sà ń yín pé ẹ ṣé ẹ dùn ẹ́ àbẹ́ yàn ẹ́ tó ẹ yé mi. Can somebody please explain it to me? I would really appreciate that because this man got me confused to pay it. Tó ìyó ṣe bá mi lọ́n ṣìkà láì ẹ ṣe mi ò fọ́. You know Bible ń bẹ̀. And the Lord saw all that he had created, and he said it was good. Now, ṣé wọ́n rò fi bá mi lọ́n èrí láàfún èrí làkà ṣe yẹ lórí tó fi it is good. Ìyó ṣe bá mi lọ́n gan, ó mú stamp, ó mú lù ẹ̀ gbọ́gọ́, ó mú lù. So, I don't understand.